Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹfà ọdún 2022, ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Síwájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó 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 èyí tó sodo sínú rẹ̀. Olóyè Sunday Ìgbòho ti ṣèlérí wípé òun kò ní yí ohùn padà lórí òmìnira ilẹ̀ Yorùbá. Ìbínú tòun ti ìbẹ̀rù ti wọ ara àwọn Kìrìsìtẹ́nì tó wà ní ìlú Kaduna. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sí ìmíì, igbákejì gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pààrọ̀ ọ́fíìsì. Ẹgbẹ́ IPOB ti ní wípé àwọn kò mọ ohun kankan nípa fífọ́ ọ̀pá epo. Àwọn tí ó ń gbaniwọlé sí ilé ẹ̀kọ́ òfin ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti parí aáwọ̀ tó wà láàrin ọ̀gá adájọ́ àti àwọn adájọ́ yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà. Láti tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like, ẹ share, ẹ comment, ẹ subscribe bákan náà. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ share, ẹ comment bákan náà. Lórí Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like, ẹ share, ẹ comment bákan náà. Lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín ní nọ́mbà kan tí ń lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lọ́wọ́ ìsàlẹ̀, ẹ tẹ nọ́mbà ọ̀hún kẹ́sì pé ẹ ó já sínú yàrá ìpolówó ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Olóyè Sunday Ìgbòho tún ti ṣèlérí pé òun kò ní yí ohùn padà lórí òmìnira ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Ìgbòho ti jẹ́ kí ó di mímọ̀ wípé òun kò ní yí ohùn padà lórí òmìnira ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Adéyẹmọ tó sọ ọ̀rọ̀ wọ̀nyí jáde nínú fọ́nrán kan èyí tó jáde láìpẹ́. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan gbé pòyì ẹnu wípé òun Sunday Ìgbòho ti dẹ́kun nínú ìjà fún òmìnira ilẹ̀ Yorùbá. Sunday ọ̀hún wá tẹ̀síwájú wípé ṣùgbọ́n kí àwọn ènìyàn máa mọ̀ wípé irọ́ pátápátá gbuu ni. Ó ní tí orílẹ̀-èdè Yorùbá ni òun ṣe. Olóyè ọ̀hún wá rọ àwọn lọ́balọ́ba àti lóyèlóyè nílẹ̀ Yorùbá wípé kó pa bìrìkótó bìrìkótó jókòó láti ṣe ìpàdé lórí bí wọ́n ṣe ṣe ti àwọn lẹ́yìn. Ìbínú tòun ti ìbẹ̀rù ti wọ ara àwọn ará ìlú, ìyẹn àwọn Kìrìsìtẹ́nì tó wà ní ìlú Kaduna, lórí bí agbébọn ṣe ya ìlú náà ní ọjọ́ Àìkú. Àwọn olùṣọ́ àgùntàn kan ni wọ́n ti ń fa ìbínú yọ lórí bí àwọn agbébọn ṣe ya wọ Kajuru ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Àìkú. Àwọn agbébọn náà ni wọ́n ya wọ ilé ìjọsìn kan, ìyẹn St. Moses Catholic Church, Robu Ungwa Aku ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì pa èèyàn mẹ́ta, jí èèyàn tó tó 20 gbé. Báyìí àwọn ará ìlú náà ti wà nínú ìbẹ̀rùbojo nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì yà wọ́n lẹ́nu gidigidi. Olùṣọ́ àgùntàn kan, ìyẹn Moses Idoko, tí í ṣe olórí ìjọ Jesus Revolutionary Ministry, ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Ó wá ní pé ó ti hàn gbangba wáyà báyìí wípé ṣe ni wọ́n kó àwọn agbébọn ọ̀hún wọ ilẹ̀ Nàìjíríà láti pa àwọn Kìrìsìtẹ́nì wọn ni. Ó ní wípé òun ti ṣetán báyìí láti fi àdúrà jagun, ó sì rọ àwọn ọmọ Nàìjíríà náà láti má gba àdúrà mọ́. Bẹ́ẹ̀ sì rèé, àwọn òjíṣẹ́ Ọlọ́run míì tí wọ́n sọ̀rọ̀ náà ni Olùṣọ́ Àgùntàn Owólabí ti ìjọ Living Faith, Barnawa, Kaduna, pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Reuben Madaki ti ìjọ Good Shepherd Trineka ní ìpínlẹ̀ Kaduna bákan náà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kí kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sí ìmíì, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pààrọ̀ ọ́fíìsì rẹ̀.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí ṣùgbọ́n tó ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, ìyẹn Rauf Ọláníyan, ti bọ́ sí ọ́fíìsì tuntun rẹ̀ èyí tí ó wà ní iléeṣẹ́ ìjọba tó ń rí sí àyíká. Ọláníyan sọ wípé kíkúrò nínú ọ́fíìsì ọ̀hún bọ́ sí ti tuntun òun ni òun fi tẹ̀lé àṣẹ èyí tó wá látòkè wá. Ó ní pé inú òun dùn gidigidi, bẹ́ẹ̀ ọkàn òun balẹ̀ láti tẹ̀lé àṣẹ ọ̀hún. Ó wá tẹ̀síwájú pé òun sì ti ìjọba ọ̀hún lẹ́yìn, bẹ́ẹ̀ sì rèé òun ò sì ní kúrò lẹ́yìn ìjọba ọ̀hún. Tí ẹ ò bá gbàgbé, ní ọ̀sẹ̀ yìí tí ọ̀sẹ̀ tó kọjá yìí ní àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ pẹtíṣọ̀n kan tí ó nàka àléébù sí igbákejì ọ̀hún wípé ó ń hu àwọn ìwà kò tọ́ kan tí ó sì ṣeé ṣe kí wọ́n yọ kúrò nípò. Ẹgbẹ́ IPOB ti ní láyé kò jọ́, kì í ṣe àwọn ni wọ́n fọ́ ọ̀pá epo. Ẹgbẹ́ tí ó ń ja ìjàǹgbara fún òmìnira àwọn ilẹ̀ Biafra ni wọ́n ti pariwo síta wípé àwọn kò ní nǹkan kan ṣe pẹ̀lú fífọ́ ọ̀pá epo èyí tí ààrẹ Muhammadu Buhari ní wípé àwọn ṣe. Wọ́n pé ẹ̀sùn èyí ni ààrẹ Muhammadu Buhari fi kan àwọn lórí wípé àwọn fọ́ ọ̀pá epo kan. Wọ́n ní pé ẹ̀sùn ọ̀hún ló mú ẹ̀rín dání. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Emma Powerful, ló fi ọ̀rọ̀ yìí léde. Ó wí pé ìjà fún òmìnira ilẹ̀ Biafra ni àwọn yóò máa jà ní gbogbo ìgbà. Ó wáá sọ wípé àwọn ṣì ń wo sàkún ọ̀rọ̀ tí Muhammadu Buhari sọ kí àwọn tó fèsì dáadáa. Lórí ọ̀rọ̀ ìjà tó wà láàrin àwọn adájọ́ àti adájọ́ àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n jẹ́ olùgbaniwọlé sí ilé ẹ̀kọ́ òfin ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti parí ìjà ọ̀hún. Ẹni tí ń ṣe adarí àwọn tí wọ́n ń rí sí ìgbaniwọlé ọ̀hún, ìyẹn Wọlé Ọláonípẹ̀kun, ti wípé adarí adájọ́ ìyẹn tẹ́lẹ̀ rí, ìyẹn Mahmood Mohammed, ni ó jẹ́ olórí ìgbìmọ̀ ọ̀hún. Ọláonípẹ̀kun tẹ̀síwájú wípé ìgbìmọ̀ ọ̀hún yóò máa wo àwọn owó àti ohun amáyédẹrùn tí àwọn adájọ́ ń gbà, wọn yóò sì wò ó sí àwọn ti ìlú míì. Ó ní ìgbìmọ̀ ọ̀hún yóò tún tẹ̀síwájú nípa bíbá ìjọba àpapọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó níṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn adájọ́ náà. Tí ẹ bá gbàgbé, àwọn adájọ́ tí ó tó 14 ni wọ́n ti nàka àléébù sí ẹni tí ó jẹ́ olórí pátápátá àti adájọ́ àgbà fún ètò ìdájọ́, ìyẹn adájọ́ àgbà Ibrahim Tanko Mahmood, wípé kò ṣe iṣẹ́ rẹ̀ bí iṣẹ́, kódà níṣe ni ó ń mú owó èyí tí wọ́n yà fún àjọ ọ̀hún láti fi ṣe ohun tí ò tọ́. Àwọn adájọ́ ọ̀hún ni wọ́n wá ń nàka wípé ilé gbígbé, ọkọ̀, owó iná pẹ̀lú epo dísù, ẹ̀kọ́ fún àwọn adájọ́ ni kò lọ geregere mọ́ gẹ́gẹ́ bíi ti tẹ́lẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like ẹ, ẹ share, ẹ comment. Bákan náà lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share bákan náà, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like, ẹ comment, ẹ share bákan náà. Nọ́mbà kan lọ lọ́wọ́ ìsàlẹ̀ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀, ẹ ó já sínú yàrá ìpolówó ọjà wa. Ṣáájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Olóyè Sunday Ìgbòho tún ti ṣèlérí wípé òun kò ní yí ohùn padà lórí òmìnira ilẹ̀ Yorùbá. Ìbínú tòun ti ìbẹ̀rù ti wọ ara àwọn Kìrìsìtẹ́nì tó wà ní ìlú Kaduna lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú kan sí ìmíì.
Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pààrọ̀ ọ́fíìsì. Ẹgbẹ́ IPOB ti ní pé àwọn kò mọ nǹkan kan lórí fífọ́ ọ̀pá epo. Àwọn tó ń gbaniwọlé sí ilé ẹ̀kọ́ òfin ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti parí aáwọ̀ tó ń bẹ láàrin ọ̀gá àgbà adájọ́ àti àwọn adájọ́ yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti àkókò yìí. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí ìgbà tá a tún máa fi pàdé, ire o.